Àdúpẹ́ o, Sùbẹ́rù ti gba owó data àtọ̀ṣù yìí. Ó sáré lọ sÓgbómọ̀ṣọ́ lọ gbọ́ owó data ni àti rí báyìí. Ó tún ti bẹ̀rẹ̀ ẹ̀rọ ẹ̀ lóní pẹ́rẹ́wú. Àmọ́ ní tó dùn mọ́ mi jù ni pé ṣùbẹ́ṣùbẹ́ yẹn ó dùn gan.
Hadith wo lẹ gbé ti fẹ́ bá ṣùgbẹ́ṣùgbẹ́ lórí múbàrí? Àbí àyà Kùránì wo ni wọ́n fi ń kọrin tí ń sọ pé ṣùgbẹ́ṣùgbẹ́?
Ó dùn gan. Ó wá ní ṣó lórí múmbàrí, ṣé náà àdìsí ni àbínú ayálu Kùránì ni wọ́n ti rí ṣùbẹ́ṣùbẹ́? Ní wọn rí bí kankan, wákà ni. Wọ́n ní má fún mi ní ṣùbẹ́ṣùbẹ́ èrò bí Ọlọ́run, má fún mi ní ṣùbẹ́ṣùbẹ́ èrò bí Ọlọ́run, olórí burúkú ọmọ ọ̀tá àdínní, má fún mi ní ṣùbẹ́ṣùbẹ́ èrò bí Ọlọ́run. Ṣùbẹ́rù, ìwọ gangan ni, because ìwọ gangan ni ọ̀tá àdínní. Ah, sorry, wọ́n ti ní kí n máa lo ẹ fún yín. Ẹ̀yin gangan lọ̀tá àdínní. But now, in your point, ó ní pé kí wọ́n mú pé n ta lè fi shut ẹ̀ up, ó ní pé ká mú evidence wá àbí ká gbé fídíò bàbá wa tó bí bàbá wa ìmọ̀ọ́mù jáde tàbí.
Shut me off. Ẹ fi fídíò bàbá Yunusa, ẹ fi pa mí lẹ́nu mọ́.
Bí àwọn èèyàn tí wọ́n jọ lo ìgbà. Bàbá kan ti jáde recently tí bàbá yìí sọ wípé lótìtọ́ àti lódodo, ọmọ ilé Ayílára ni bàbá wa Sheikh Dr. Toliat Yunus.
Èmi ni Alhaji Abdulrauf Àkànbí Amadu, ọmọ ẹja lónìbù, ọmọ Ayílára.
Ọmọ Ayílára.
Ọmọ ayínú ara.
Tẹ́nìkan kan ò lè.
Tẹ́nìkan kan ò lè bá mi, kò lè fọ́ lálẹ́ fún mi bẹ́ẹ̀.
Àwa ìmáàmù, the grand chief imam of Ògbómọ̀ṣọ́ land, báwo wọ́n ṣe jẹ́ sí yín gan-an?
Ọmọ bàbá mi ni.
Ọmọ bàbá yín.
Ọmọ bàbá mi ni.
Ẹ bá wa sọ̀tàn wọn díẹ̀.
Bàbá kan ló bí wa, ló bí bàbá ló kọ́, bàbá ló pa gbogbo àpọ̀ láyílára.
À ń gbọ́ wípé àwọn kan nù lé yín, wọ́n ní ìmáàmù èso ọmọ nù lé, pé wọ́n lọ gbé ọmọ.
Èmi dẹ̀ fọwọ́ sọ̀yà ọmọ Ayílára ni.
Ọmọ ilé Ayílára.
Ọmọ Ayílára ni.
Ẹ mọ lé wọn?
Ah.
Níbo lé wọn?
Òkè Àgbẹ̀dẹ àjọ wa, Òkè Àgbẹ̀dẹ làbáláwa dé ní ọdún kan nígbà táyọ̀ wá sí ń bẹ̀ láfi lọ, àwọn bàbá láfi lọ bá bàbá yìí.
Bàbá sọ.
Bàbá ẹ yìí ọ̀jọ̀ ń kọ́ Balógun.
Bàbá Balógun.
Bàbá Balógun lọ́bi lọ́bi dèrò bí.
Wọ́n fi yín.
Ayè ní ọ̀lẹ́wà bẹ̀, ayè ò tó fún tàjẹ́ kọ́lé lọ́bi àtọ̀rọ̀ bí lọ́bi dèrò bí.
Ọmọ inú ilé Ayílára gan-an.
Gangan ọ̀hún gan Ayílára ló ń jẹ́ Ayílára Òkè Àgbẹ̀dẹ, Ayílára Sàlàfọ̀ eléyìí.
Ẹ mọye evidences tí wọ́n ti play tán, ìwo lẹ gbàgbọ́ mbẹ̀? Ìyá kan jáde, wọ́n ṣàlàyé bó ṣe rí. Bàbá kan jáde, wọ́n ṣàlàyé bó ti rí. Ẹ gbá, you want to be fooling us every day, àbí? Àgọ̀ adapt bíi tiyín, ó ti yé sà. So lórí ìyẹn, ẹ lè rí ẹ lórí ìyẹn, kò sí nǹkan tó fẹ́ sọ mọ́, torí pé ẹ ní gbàgbọ́ ni, torí pé ẹ ní padà gbàgbọ́. Now, ó sọ pé Ọlọ́run ló rán ẹ, Ọlọ́run kọ́ ló rán ẹ o.
Wọ́n jẹ́ pé irọ́ nípa ọ̀, ẹnìkan ọ̀rẹ́ níṣẹ́ Ọlọ́run kọ́ lọ́nà ṣe. Ṣé kò tí ì tó bá yín lẹ́rù pé nítòótọ́ Ọlọ́run bẹ̀ mí ní tí mo ṣe yìí ṣe?
Ọlọ́run kọ́. A ti mọ àwọn tí wọ́n ń rán ẹ. Kò dìgbà tó a bá sọ, a ti mọ àwọn tí wọ́n ń rán ẹ pé kì í ṣe Ọlọ́run, torí ó ti wà glaring sí wa báyìí pé wàá rí i pé ńgbà tí ọ̀rọ̀ yẹn fẹ́ ṣẹlẹ̀ náà, ìwọ náà, ìwọ ló ṣàyà gbangba síwájú ní tí ò dẹ̀ kó rí bẹ́ẹ̀, because o ò sínú olóyè kankan nílùú, o ò sínú cabinet ọba, o ò sínú cabinet imam. How come? So orí wa pé, ọpọlọ wa sì pé. So Ọlọ́run kọ́ ló rán ẹ, Ọlọ́run kọ́ ló rán ẹ. Odidi ń gba owó láti da ìlú rú ni. So ìyẹn ń ṣe pé Ọlọ́run ló rán ẹ. Now, o tún wá ń sọ wípé ẹ kí wọ́n fi kí wọ́n orí múmbàrí kì í ṣẹ̀tọ́ wọn.
Pé múmbàrí yẹn, ẹ̀tọ́ rẹ̀ kọ́ ni. Orúkọ pé ìmáàmù Ògbómọ̀ṣọ́ yẹn, òun kọ́ ló ní, ẹrù ẹlẹ́rù ni ẹgbẹ́ kan sọ̀kalẹ̀.
Àkọ́kọ́, Sùrájù Parakoyi, bó tiẹ̀ jẹ́ pé a ti gbọ́ pàrọ̀ máa pọ́pọ́n Sùrájù Parakoyi pé àṣẹ ọmọ kékeré ni bàbá náà, àti ẹ̀kọ́ ń pè bàbá náà, àṣẹ ọmọdé ni bàbá wo èjìdé níjọ́ tó yóò ń ṣèkómọ ẹ̀, àwọn jẹun bẹ̀, wọ́n tún ṣàmì fún, àwọn tún ṣàdúrà fún.
Bá Sùrájù Alimi ọ̀sọ̀tọ̀ kan ẹ̀sẹ̀mtísì Ẹ̀wọ̀n lẹ́kọ̀ọ́ nǹkan kan, Allahu Akbar. Now ó sì wá dábàá náà tó pé bó ṣe kéré bọ̀ yìí, mo ṣe àmìjọ tó wọ́n sì kó mọ́ rẹ̀ lọ́wọ́ yá kí n withdraw àmì yẹn àbí kí n tiẹ̀ dá kí n dá padà.
Jọ náà. So definitely àṣé last ọmọdé ní Parako yìí. So kọ́lọ́ kó ṣàánú wa. Parako yìí ṣèbọn wà ń jókòó ńjọ́ náà. Ah, wọ́n ṣe interview, wọ́n ṣe screening, wọ́n ṣe gbá, wọ́n ṣàwo for complete bíi 2 months. Ah ah, evidences wo la tún wá? Ṣé wọn ò béèrè ńgbà náà ni? Àbí ẹ sọ pé nítorí ẹni tẹ́ ẹ mú wá láti Kaduna, olódo tẹ́ ẹ mú wá láti Kaduna, torí kò qualify, lẹ́sẹ̀ wá ń padà ń sọ pé ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ kì í ṣọmọlé? Gbogbo wa lámọ̀ yẹn náà, kò dìgbà tẹ́ bá sọ fún wa. Ó dẹ̀ ti wà glaring sí wa. Ṣẹ́rí ta bá ń bẹ lọ́hùn pé kọ́lọ́hún yan aṣíwájú fún wa, ẹjẹ́ á máa bẹ lọ́hùn o. Ah, ìlú tí aṣíwájú ẹ̀ bá ti mẹ́hẹ, ó le gan o, because ẹ wo fídíò yìí.
Ẹni tó wà ń bẹ̀ ní ìsìn, eléyìí bá ṣe fún pẹ̀lú ọ̀gá ìmọ̀ oró yẹn ló ṣe ń dùn, oró yẹn ló ṣe ń dùn ẹ, but ẹ jẹ́ ká wò how long ló máa ṣe dùn sí. Ẹ má jẹ́ sọ̀rọ̀ jù.
Ṣẹ́yìn náà ti gbọ́, ẹ ti mọ ibi tí root wàhálà ẹ̀ ti ń ṣẹlẹ̀ bọ̀, ẹ ti máa rí, àfi tá a bá fẹ́ sọ̀rọ̀. But ohun táwa ń fẹ́ ni pé kàlàáfíà ó jọba nínú ìlú, because I don't know the reason why the person that you call you are the leader of the community, ẹ wo other statement, ẹ wo statement yẹn bó ṣe wúwo, ẹ wo ah.
Ẹni tó wà ń bẹ̀ ní ìsìn, eléyìí bá ṣe fún pẹ̀lú ọ̀gá ìmọ̀ oró yẹn ló ṣe ń dùn, oró yẹn ló ṣe ń dùn ẹ, but ẹ jẹ́ ká wò how long ló máa ṣe dùn sí. Ẹ má jẹ́ sọ̀rọ̀ jù.
Ibo ni à ń lọ nílùú yìí? Torí àbòsí, torí àtijẹ́ ẹ̀ẹ́dẹ̀já bẹ̀rù Ọlọ́run. So Ṣùbẹ́rù lọ́ba níkà, gbogbo irọ́ tó tún bọ́ síta tó wá ń pa yẹn, you are just telling lie. You too, you know. Ìwọ náà mọ̀ pé òun kùkù irọ́ ni. Ìwọ náà mọ̀, kò dìgbà tán bá sọ, ó mọ̀ fúnra rẹ̀. So pé wọ́n rán ẹni, o sì mọ̀ yí pé ìwọ náà mọ̀ ọmọ o, iṣẹ́ owó ló ń ṣe. Gbogbo ẹ̀, gbogbo wa ló ti dá sí lójú ní ìsìn pé iṣẹ́ owó ló ń ṣe ní ìsìn. Ìgbà tán sọ salary tóṣù yìí fún ẹ, orí bó ṣẹ̀ wá bọ́ sí social media, torí pé a ti gbọ́ yí pé ṣe ni wọ́n ń ra data fún ẹ. Fi mọ̀ yí pé wọ́n Ṣùbẹ́rù ó lẹ́ni tó ń ránṣẹ́. Ṣe máa gbọ́, ó ní nígbà tóun ń padà lọ lé lálẹ́, ẹnìkan fi ọ̀kadà crush òun. Òun wá ní kẹ́lọ́kadà yẹn kó dúró, kán máa na ẹnìyẹn. Òun wá padà sí ìgbà tóun débẹ̀, wọ́n ní kó má sọ̀rọ̀ o, kó má ṣe kan. Ṣó jẹ́ cabinet ibẹ̀? Ẹ jẹ́ àjọsọ, ṣó jẹ́ cabinet yẹn náà? Bàbá kan, bàbá yẹn náà máa message mi pé ẹ kíní kan wọ́n mọ̀ yìí, ṣó jẹ́ wọn kíní kan ní ẹ ṣe kíní kan. Bàbá, ẹ jẹ́ kó rí yín pé.
Ẹ ọ̀gbẹ́ni, ṣé ọmọ Ògbómọ̀ṣọ́ ni ọ ni tó wá di pé gbogbo nǹkan wàá máa fẹnu sí i? Sọ ọmọ ń pa alẹ̀ yẹn ni, ọmọ ń pa alẹ̀ yẹn ni. Tí kábíyèsí bá kọ, kí kábíyèsí ká bá kọ, ìyálàyà yín kọ́ ṣe kí ó ṣe. Tá a bá kọ, tí wọ́n bá kọ, ìyálàyà yín ṣe tí wọ́n ṣe. Ìyálàyà yín ẹ̀sìn tẹ̀sí. Wọ́n sọ pé ilẹ̀ yẹn kì í ṣe ilẹ̀ mọ́ṣáláṣí. Ẹ́ á mọ́ṣáláṣí kan wá bá ọjà ni, àbí kí ni problem ẹ tó ń gbẹnu gbẹkúgbẹ gbogbo àti wàá máa gbẹnu gbẹkúgbẹ, wàá máa gbẹnu gbẹkúgbẹ? Ṣọ́ra o, kó ṣọ́ra o, kó ṣọ́ra gan. Ọ̀rọ̀ tó ń sọ gan, ọ̀rọ̀ tó ń sọ gan, ó jẹnu ọ̀gá rẹ tọ́lé àti lọ. Ọ̀gbẹ́ni, ó rí bó ṣe dàbí amúgbó ni, ó rí gbogbo ètè rẹ ló dúdú bí amúgbó yẹn. Kí ló wá kàn pẹ̀lú ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́? Ṣé wọ́n ń bẹnu ọmọ Ògbómọ̀ṣọ́ ni? Ṣé wọ́n ń bẹnu ọmọ Ògbómọ̀ṣọ́ ni? Kí ló kàn pẹ̀lú ọmọ Ògbómọ̀ṣọ́ tó ń ṣe rádaràda káàkiri, tó ń ṣe bí ọ̀dẹ́ káàkiri? Kí ló kàn pẹ̀lú ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́?
Ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́, kí lọ́kàn pẹ̀lú ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́? Wọ́n bá bí ọrí, tí wọ́n bá bí ọrí njọ́ tí wọ́n bá yọ kó lórí yìí kínní, ntọ́ bá wù ọ́, wá sógbómọ̀ṣọ́, kọ́ wá dán wò. Tọ́ bá lọ ya wèrè, gbé wá sógbómọ̀ṣọ́. Tí wọ́n bá yọ tọ́lé àkó lórí lèmọ́mù, wá sógbómọ̀ṣọ́. Tí wọ́n bá bí ọrí, kọ́ wá sógbómọ̀ṣọ́.
Mo máa ń pọ́n yín lé ni mo ṣe máa ń reply yín o. Mo rò pé ẹ ní sense ni o, mi mọ̀ pé ẹ ní sense o. If you dare DM me again, ẹ gbóòórùn ara yín. So you better keep your mouth shut on my page, because it's my page. My page is not anybody page. Nobody is sponsoring my page, so you cannot just come to me, DM me and starting saying rubbish to me. So baba, ẹ jẹ́ kó rí yín pé ó ti yé. Now, Suberu Lọ́baníkà, no matter who may be, irọ́ ló ń pa, gbogbo ayé ló mọ̀. You kó o lọ draft gbogbo ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, we people know that you are lying. So o ò lè dá, o ò lè jáde síta kó o máa wá pa irọ́ fáwa. A ti mọ reason tẹ́ fi attack mọ́sálásí yẹn. You are attacking that mosque because of Baba Imam. It's not because of anybody. We have seen it clearly. A whole leader of community starting saying this, kí a whole ẹni tó a pè ní leader kó máa sọ eléyìí sórí social media tí gbogbo ayé fẹ́ wò, tí gbogbo ayé fẹ́ gbọ́. Ah, Ọlọ́run ò ní jẹ́ kí Ọlọ́run jẹ́ ó burú fún wa. Bàbá wa Ọba Ghandi Afọlábí Orúmọgẹ̀gẹ̀, bàbá, Ọlọ́run ò ní jẹ́ kí ìlú ó dàrú mọ́ yín lọ́wọ́. Màá fẹ́ kẹ́ ẹ jọ̀ọ́, ẹ wo ẹ̀yìn ọ̀nà tẹ́ ẹ sì jọ ń lọ jìn o, àtẹ̀yìn àti bàbá wa Ìmáàmù Ògbómọ̀ṣọ́, Sheikh Dr. Tọ́lé àti Yunus, ọ̀nà tẹ́ ẹ sì jọ ń lọ jìn. Life contract lẹ sign. You are signing life contract. Likewise, bàbá Ìmáàmù Ògbómọ̀ṣọ́, wọn náà sign life contract ni o. Éèjì ẹ̀ méjèèjì sì kéré. Pẹ̀lú ògo tọlọ́run, mo bẹ̀ lọ́run kẹ́ ẹ sì lo 50, kẹ́ ẹ lo fi kí bàbá wa Ọba Ghandi kan wọ́n lo 50 years sí lórí oyè wọn, kí bàbá wa Sheikh Dr. Tọ́lé àti Yunus kan wọ́n lo 70 years sí lórí oyè wọn. Ẹ̀hẹ́n, bọ́lá ń tẹ̀ ṣe máa ṣe nìyẹn. Àmọ́ bàbá, ẹ máa ṣọ́ ohun tẹ́ ẹ máa sọ lórí social media. Social media máa ń tọ́jú nǹkan ni o, torí pé kí ni ọ̀la tó ń bọ̀ yìí, tẹ́yìn bá sọ pé ẹ ti dọba lónìí, tí bàbá mọ́mù náà ti di mọ́mù lónìí, àwọn ọmọ yín lè fẹ́ di president Nàìjíríà lọ́la, àwọn ọmọ yín lè fẹ́ di gómìnà Nàìjíríà lọ́la, àwọn ọmọ yín lè fẹ́ di senator Nàìjíríà lọ́la, àwọn ọmọ yín lè fẹ́ ṣe rep. Yín tí ẹ̀yin tẹ́ ẹ bá sọ lénìí náà máa gbé jáde o. Ní tẹ́ ẹ bá sọ lénìí náà máa fi wọ́n pé ṣé àwọn ọmọ yín ṣọ́ qualify láti di leader lọ́la, ṣé ọmọ yín lè di leader lọ́la. Àwọn èèyàn kan wà lẹ́nìí, kò sí ti reason tá a fi dìbò fún wọn. Kí wọ́n fi dìbò fún wọn ni pé kí ni tọ́wọ́n bàbá wọn ṣe lánàá náà fi dìbò fún wọn lénìí. So kọ́lọ́n kó jọ kó má ṣaláì ṣàánú wa. Ṣùbẹ́rù lọ́ba níkà, Ọlọ́run kọ́ ló rán ẹ, àtijẹ́ àti mú ló ń bá kiri. Gbogbo ètò sọ pé ká máa mú evidence kankan jáde yẹn, there's no any evidence tá a fẹ́ tún fi wọ̀nyí mọ́, because a ti fi enough of evidence, a ti fi wọ́n ayé tó dẹ̀ jẹ́ kí táyé dẹ̀ mọ̀ yìí pé lóòtítọ́ àti lódodo ẹni mission. Bàbá wa ìmọ̀ọ́mù gbogbo ìlú Ògbómọ̀ṣọ́, lágbára Ọlọ́run ò ní jábọ́. Bàbá wa Ọba Ghandi Afọlábí Orúmọgẹ̀gẹ̀, kábíyèsí, Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ẹ jábọ́. Ṣe rí gbogbo àwọn alábòsí tí wọ́n yí ká yín yìí, inshallah bí kúndúrà tilẹ̀, Ọlọ́run á ṣí yín lójú, ẹ lè rí wọn, ẹ lè mọ̀ pé alábòsí ni wọn. Látòrí Ṣùbẹ́rù lọ́ba níkà, Sùrájù Parako yìí àti gbogbo orú wọn bẹ́ẹ̀, ẹ mọ̀ pé àtijẹ́ ni wọ́n ń bá kiri. Kọ́lọ́n kó jọ kó má ṣàlàyé ṣàánú wa. Ìmọ̀ọ́mù tẹ́ ẹ fi jẹ́ láàfin náà mọ̀ pé ọmọ ilé wọn ni. Kò wá, ó mọ̀ dáadáa, ó mọ̀ dáadáa. Ẹni kó jáde, ó mọ̀ dáadáa wípé ọmọ ilé àwọn ni. Tí ò bá mọ̀, ibẹ̀ yẹn ló ti, ibi tó ti ń ṣe competition ló ti máa sọ̀rọ̀ pé àyọ̀ o, ìrọ̀ ẹni yóò ṣọmọ ilé wọn náà, òun ò lè máa bá a contest. Á ti sọ ń bẹ̀, kí ló dé tó bá a contest? Kí ló dé tán jọ ṣe é? Ṣé bígbà tí ò já mọ́ lọ́wọ́ tán ló bẹ̀rẹ̀ sí ní sọ pé kì í ṣọmọ ilé wọn? Ẹ jẹ́ ká máa, ẹ jẹ́ àwa tá a bá ń gbọ́ràn, ẹ jẹ́ máa ṣí ọpọlọ lẹ̀, ká máa fọpọlọ bá a lọ, ká sì máa fọkàn bá a lọ. Kọ́lọ́n kó jọ kó má ṣàlẹ̀ ṣàánú wa. Gbogbo àwa tá à ń tẹ̀lé tọ́lọ́run tànábì Muhammad, Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ fún wa. Please subscribe to my YouTube channel, Kabisanra TV. Gbogbo wa, Ọlọ́run ní jẹ́ ó burú fún wa.